Àtùpà láìṣe gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o, ọlọ́jọ́ ìbí òní o, é gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o. Olúgbọ́n jíire bí o, bó bá wo Olúgbọ́n kó jíire, bó wà rẹ̀sà kó jíire. Bí wọ́n Roseline Moyinolúwa Ṣónẹ́yẹ bá ti jíire, àbùṣebùṣe. Happy birthday to you o, Moyinolúwa òyìnbó alábẹ́rẹ́ o, àpọ́nbéporí ọlọ́pọ̀ ẹwà abẹ́yìn funfun lábẹ́ ẹnu òyìnbó nurse ayé Adébíyí tó gbogbo ọkùnrin kò lọ́nà tó ń sunkún relé tán pé bẹ́ẹ̀ yóò já ẹni a sì jálè ẹni pèrègùn ó ti mọ́dún èyí jẹ náà wàá ṣe tẹ̀mí ìtọkọtọmọ lágbára bàbá òkè. Mama Daniel Samuel Rachel, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Dancel Medicine Store tó kárí ayé, dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ojúmọ́ rẹ lómẹ òjòjò níṣògùn nílé àárọ̀ kòkòkò làárọ̀ tán lé. Mo yin Olúwa, ń ó kì ọ́ bí ológun ẹrú o, n ó kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, n ó kì ọ́ bí olúbeje bẹ̀ǹdínlógún. Roseline, dákun máa bọ̀ ní gbàgede. Àgbékẹ́ ìkọ́ Olúfúnmi Flourish alóyin létè, mo tún ti dé bí mo ṣe ń dé, ẹ máa dà wìtìwìtì, máa gbóhùn ẹnu mi. Ìwọ náà ni ó, mo yin Olúwa o, wọ́n lọmọ lọ́wọ́ mọ̀dẹ̀ ọlọ́wọ́ wọn kì í jẹran ẹdun tó rẹ́dun ló ṣe bàbá yín lóore. Èjì àlùmí níyìn ọmọ òye ọkà, ìmẹ̀kún àjílété ọmọ òye ọkà, ẹ̀bùn àlùmí iyándùn ọkà ló dín kókó, ìyẹn abara funfun minimini ọkà abara pàìpàì. Ọlọ́padà ṣe mẹ́kọ̀ dání, bó bá mẹ́kọ̀ dání wọ́n lọ rèé èèyàn kúrú. Ọmọ afirù náà lẹ́ ní gbàgede, ọmọ ọ̀wọ́ àdàgbàjalè àmùrè, ọmọ dada kó àdá, ọmọ dada kó àdá ni wọ́n koríki ìran àwọn bàbá tó bí ẹ lọ́mọ ńlẹ́wọ̀ ọmọ lọ́wọ́ mọ́ọ́dẹ. Roseline Moyinolúwa o, ọmọ àdá sanko títí àdá òréré oko jẹ, ọmọ àdá jìyà bẹ́ẹ̀ ni òbóko gbélé rí, àdá toko dé àdá sùn sílẹ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀ nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ìjọ ọmọ ọ̀wọ́ ti dáyé kò jalè rí, ojú olóko ni wọ́n ti ń mú tiwọn. Ìwọ lọmọ àlùmọ́ iyán òbọ́kàrẹ́, iyán abara funfun minimini ọkà abara pàìpàì. Jẹ́ kí n tún wá lọ sílé àwọn ọkọ tó fẹ́ ẹ láya. Roseline, dákun mọ́ ń bọ̀ ní gbàgede. Wọ́n láya Ìjẹ̀bú Òwu Ìkìjà, ọmọ Akíjà lóríṣà, ọmọ olówó pọ̀rọ̀kú réferéfe ni wọ́n koríki ìran àwọn ọkọ tó fẹ́ ẹ láya. Ọmọ òjijì fèrè, ọmọ alágogo òjé, ọmọ olówó òdùrú, ọmọ ajífẹ́gbé ṣeré, ọmọ ajímúdà, ọmọ asunkúngbadé ni wọ́n koríki ìran àwọn ọkọ tiẹ̀, ọmọ àfíjù Ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ já pinnu. Ó ti ṣọdún èyí, wàá ṣe nígbà nígbà ọdún láyé. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ra òòṣà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ọdún bá ti dé pèrègùn agbáwọ̀ tuntun wọ̀, ọdọọdún ní sápẹ́rúwé, ọ̀pọ̀ pálá bókè kókókó là bọ́jọ́. Irọ́ ọkú ni wọ́n ń pa mádàkínní kan ò ní ẹ̀ ṣe lágbára Elédùmarè ọba. Wàá pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́ o, ò ní dàgbà ìyà láyé lágbára Elédùmarè ọba, ò sì ní fọdún èyí ṣàṣe mo ní báwọn rewàlẹ̀ àṣà ní wàràwàrà. Olólùfẹ́ rẹ̀ Ṣónẹ́yìn Adébíyì ló ní kémi Olúfúnmi Flourish akéwì àsìkò yóò máa sọ fún ẹ wípé happy birthday to you.